Gbajúmọ̀ òṣèré Adébímpé, ìyàwó Lateef Adédìméjì, kí ọkọ rẹ̀ fún iṣẹ́ takuntakun tó ń ṣe àti bí ó ṣe ń mú orí òun wú ní gbogbo ìgbà.
Àyìnlá padà dọ́mọ tuntun, Adéwọlé padà dọ́mọ tuntun.
Níbi ayẹyẹ àṣà àti àdìrẹ tí ó wáyé ní ilẹ̀ Austria ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, Lateef gba àmì ẹ̀yẹ fún fífakọyọ láàárín àwọn onítíátà tó kù. Èyí ló mú orí ìyàwó rẹ̀ wú tí ó fi ń kí ọkọ rẹ̀ ní gbèjégbèjọ. Adébímpé sọ ọ́ di mímọ̀ pé gbogbo ìgbà ni ó máa ń mú orí òun wú. Ó ní ọkọ òun jẹ́ gbajúmọ̀ tó kún fún ìwà ìrẹ̀lẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, ó kì í fún jíjẹ́ èèyàn tí gbogbo èèyàn tó wà nílùú nífẹ̀ẹ́. Ó sì rán an létí pé gbogbo ìyìn àti àmì ẹ̀yẹ tó ń gbà pátápátá ló tọ́ sí i. Ó wáá dúpẹ́ lọ́wọ́ àwọn ará Austria fún ìfẹ́ tí wọ́n fi hàn sí wọn nígbà tí wọ́n fi wà níbẹ̀.
Àyìnlá padà dọ́mọ tuntun, Adéwọlé padà dọ́mọ tuntun. Àyìnlá padà dọ́mọ tuntun, Adéwọlé padà dọ́mọ tuntun. Tẹ́ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ pọ́n mi lé láyé. Tẹ́ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ pọ́n wa lé láyé. Bàbá rọ́mọ tuntun adarí yọ. Àyìnlá bàbá rọ́mọ tuntun adarí yọ. Àyìnlá padà dọ́mọ tuntun. Dọ́mọ tuntun. Àyìnlá padà dọ́mọ tuntun. Adéwọlé padà dọ́mọ tuntun. Àyìnlá padà dọ́mọ tuntun. Adéwọlé padà dọ́mọ tuntun. Ó yá, kẹ́ bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ pọ́n wa lé láyé. Kẹ́ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ pọ́n mi lé láyé.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Àdúrà tí mo ní fún ọ ni pé lágbára Ọlọ́run, ẹ wà papọ̀ títí dọjọ́ alẹ́.
Rántí mi o.
Ọjọ́ táwọn ọmọ yín bá ń ṣègbéyàwó, a máa tún jáde báyìí láti wá bá wọn ṣe. Lágbára Ọlọ́run, ikú ò ní yà yín o, ẹ pẹ́ pẹ́pẹ́ fúnra yín.
Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ ń kájọ, kígbà mi máa kọjá mi.
Pàdí wa tó fẹ́ pàdí wa, Lateef Adédìméjì àti Bímpé Oyèbádé. À ń fi àkókò yìí sọ pé kí Ọlọ́run kí ó ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn kalẹ̀, inú wọn dùn kalẹ̀.
Rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Tọkọtìyàwó ò lè ṣe kọ́ má jà, kọ́ má rojọ́ wọn fẹ́nikẹ́ni, kọ́ rọra sọ́nú ilé wọn, kọ́ dẹ̀ parí ẹ̀. Bọ́kọ bá bínú jáde, bó bá padà dé lálẹ́, kíyàwó fìkúnlẹ̀ ge, "My dear, má bínú àárọ̀," kó dẹ̀ tọ́ síbẹ̀. Tẹ́ni kẹta bá ti ń dá sọ̀rọ̀ wọn, wàhálà dé. Àwọn tíṣà tó kì í sanwó fún tẹ́ pé thank you náà ń gbà, kọ́ má jọ wà rí àwọn ọmọlúàbí tó ti fi bẹ̀rẹ̀ náà ni kó fi parí ìgbésí ayé wọn. Tó bá rántí orin Ṣọlá Allyson tó play láàárọ̀ yìí, tọkọ-tìyàwó tá à ń ṣe lénìí, ọ̀hún náà ṣe kékeré. Èmi àti Délé Òdúlé a ṣe àgbà. Ọmọlúàbí dẹ̀ ni wá ń bẹ̀ tá a fi pé 80. Ọmọlúàbí ni káwọn náà ṣe tó máa fi pé 80 lágbára Ọlọ́run. Àwa bá wọn kó mọ àwọn ọmọ wọn náà tún ṣèyàwó lójú ẹ̀mí wa.
Ó ṣe mí kàyéfì gidi gan. Get me I dey wonder, get me I dey worry gan ni. Ó ṣe mí kàyéfì gidi gan. Get me I dey wonder, get me I dey worry gan. Get me I want fit know my.
A péjọ láti ṣe ìgbéyàwó Lateef Adédìméjì àti Adébímpé. Nǹkan tí mo lè sọ nípa Lateef ni wípé ọmọlúwàbí ni. Ìyàwó Adébímpé papọ̀ ọmọlúwàbí ni. Nítorí ẹ̀ àdúrà wa ti gbà. Nítorí Ọlọ́run nìkan ló so wọ́n papọ̀. Ọlọ́run nìkan ló wá wọn fúnra wọn. Àdúrà wa ni pé kí wọ́n ṣọ̀rẹ́ ara wọn kalẹ̀. Gbogbo nǹkan tó máa jẹ́ kí ìyàwó wọn kó pẹ́, kó dùn, kó lárinrin, Ọlọ́run á fi fún wọn. Ọmọ rere lọ́nà máa fi ta wọ́n lọ́rẹ. Ọjọ́ ńlá lọ́jọ́ èní, inú mi dẹ̀ dùn pé mo wà níbí lọ́jọ́ èní kó ṣojú ẹ̀mí mi.
For better, for best. Get me now, I fit know my baby. Can you love you, dey do me real? Baby girl, you dey bust my body. Ọlọ́run gbọ́. Get me now, I fit know my baby. Can you love you, dey do me real? Baby girl, you dey bust my body. Ọlọ́run gbọ́. I'm going steady, I'm going steady. When we go shopping.
Méjèèjì lọmọ mi, ọmọ alálùbáríkà lọ́lọ́run jẹ́ sí yín. Ayọ̀ ìdùnnú lè máa fi gbé ilé ayé yín. Ẹ gbégbé àlàáfíà, ẹ gbégbé ayọ̀, ìṣù oníyà yín ní agbára Ọlọ́run.
Ọlọ́run ọba tó wá jọ́kọ́jọ́ ẹ̀ ní ìṣe ṣe fún wọn, wọn wà ní rántí ọjọ́ ẹnìkan kú sẹ́kún lágbára Ọlọ́run. Ẹ wo ìmọ̀ràn tèmi fẹ́ gbà yín, ẹ má gbà làgàtà láyè kó wá àárín yín. Ẹ fura yín ṣòṣùṣù ọwọ̀, ẹ ti mọṣẹ́ tó ní kálukú yín ṣe, iṣẹ́ kan náà ni gbogbo wa jọ ń ṣe. Ẹ mọṣẹ́ yín fúnṣẹ́, ẹ dẹ̀ mọ ilé yín fúnlé, ṣọ́rọ̀ mi ti yé yín.
You know my baby. Can you love you, dey do me real? Baby girl, you dey bust my body. Ọlọ́run gbọ́. Get me now, I fit know my baby.
Inú mi dùn pé mo wà níbí lẹ́nìí. Àmọ̀ràn mi fún ọkọ àti ìyàwó ni pé Ọlọ́run ọba á fún wọn ní wisdom tí ọkọ àti ìyàwó fi ń pẹ́ nínú relationship. Relationship wọn ò ní break. Wọn á relationship náà máa wà tán máa rọ́mọ ọmọ wọn, tán máa ṣe eré náà fọ́mọ. Èṣù èèyàn bí èṣù tó ń da wedding rú kò ní da wedding wọn irú lágbára Ọlọ́run. Kí ọkọ àti ìyàwó kan ṣera wọn lọ́kàn, kí wọ́n dẹ̀ mọ̀ yìí pé, kí àwọn mọ̀ yìí pé ìdánwò láti pè lórí èèyàn fi bẹ̀ tẹ́lẹ̀. Understanding tí wọ́n máa fi lo marriage pẹ́pẹ́pẹ́, Ọlọ́run á ṣe fún wọn o lágbára Ọlọ́run. Ọlọ́láwùlà wàlákùwátà ìlà abilà ìrọ̀lẹ́ àzín.
You know my baby. Can you love you, dey do me real? Baby girl, you dey bust my body. Ọlọ́run gbọ́. Get me, I want fit know my baby. Can you love you, dey do me real? Baby girl, you dey bust my body. Ọlọ́run gbọ́. I'm going steady, I'm going steady. When we go shopping, you can take it plenty. Gucci, Versace, baby, Fendi, Goody, Lauren, Goody, Lady. 19 minus 1, them hate on me. My people, them they rate on me. Love challenges, they there we gotta face it.
Lágbára Ọlọ́run, àsìkò tẹ́ ṣègbéyàwó orí yín ò ní burú, ẹ ní wá owó tì, ẹ tẹ́ dágbére fóònù mọ́ ibi tẹ́ lọ. Ọláláwláwà lákòótà, ọmọ alálùbáríkà ni ọkọ àtìyàwó. Àwọn ọmọ táwa fi ń proud nínú iṣẹ́ orí ìtàgé wa nìyẹn. Ọmọ tó dẹ̀ ní respect ni. Mi lérò kí wọ́n pàdé mi kan yájú sí mi rí, àfi bẹ́ẹ̀ kọ́lẹ̀ àtúnwá tí kọ́ bá kó àtún fún mi lówó. Wọn ò pé lágbára Ọlọ́run náà á jẹun ọmọ lágbára ọlágbára láwọn lálàkó àtà. Ọlọ́run wọ lásìkò inú yìí máa dùn lọ ni.
Lẹ́lòmíràn, Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe, Ọlọ́run ọjọ́ ńlá. Rántí mi, rántí mi o bàbá má gbàgbé. Rántí mi o, rántí mi sí rere, Olúwa mi kọjọ́ tó lọ. Alágbára adáni má gbàgbé ọba alágbára. Sọ̀rọ̀ mi, wọ́n dá mi lọ́lá, Olúwa.
Torí Lateef Adédìméjì la fi wà ń bí o àti Mọ́bímpé. Ọlọ́run ti so wọ́n pọ̀. Ìwé mímọ́ dẹ̀ ti sọ wípé mi tí wọ́n bá ti ń ṣe ohun dúdú ní ká máa wà. Ìdí nìyẹn tá a fi wà ń bẹ̀. Ẹ̀yin tiwa, ẹ bá wa gbàdúrà fún wọn, kéṣù má yá wọn, kójú má tì wọ́n. Táìmù tí wọ́n sora wọn pọ̀ yìí, tọ́lọ́run dẹ̀ tó fọwọ́ sí tí wọ́n sora wọn pọ̀ ní agbára Ọlọ́run, kéṣù má yá wọn, kínú wọn dùn, kọ́ bọ́kùnrin àbíró, kọ́ bóbìnrin àbíró, kínú wọn máa dùn, kọ́nà má dì mọ́ wọn. Kí mo gbàdúrà fún wọn pé ẹ̀mí gígùn, àlàáfíà Ọlọ́run wá fi jogún fún wọn. Ẹ ṣé, thank you.
Yóò dá mi lọ́lá. Dá mi lọ́lá, Olúwa, wá ṣe mí lólógo.
Fi àkókò yìí gba Abdulateef àti Adébímpé ní ìmọ̀ràn wípé kí wọ́n ṣe jẹ́jẹ́, kó má jẹ́ kí etí kẹta kó máa dá sí ọ̀rọ̀ ìgbéyàwó wọn. Mo bá wọn yọ̀, mo bá wọn dúpẹ́.
Them they rate on me, love challenges they yeah, we gotta face it, we gotta prove them all wrong, yeah, we gotta make it. Just do it, oh yeah, Nike. Surprise pass, so we different khakis. When we live in Dubai, we touch down Miami. And anybody guide me self, I be army. I'm so sweet, baby, put me in your love me. My head done this now make we go lavish. My love for Insta blog, self go cast it. I go go Ghana.
Orúkọ mi ni Yomi Ọlọ́runláyé. A wà níbi wedding Abdulateef àti sísá mi Adébímpé. Mo gbà yín mọ̀ràn pé ní agbára Elédùmarè, wedding yóò ní dàrú, ọmọ rere ló máa jẹ́ èrè yín o, ìbejì làǹtí lẹ́ẹ̀mẹ́ta kárí bẹ́ẹ̀ lágbára Elédùmarè.
Right about now, at Ade and Ade forever. You understand? Ade and Ade, Adebimpe, Adedimeji, Lateef. Today, we are joining them forever. All right, I am Kunle Afod. I remain my humble self, and I wish you all Merry Christmas and Happy New Year in advance. Today go loud. Ó ta lẹ́nu gan. Ẹ wo, ẹ lè dárín àwọn eléèrú, ẹ ti gbọ́.
Orúkọ tèmi ni Ẹniọlá Ayọ̀ and a wá sí ìgbéyàwó Abdulateef àti Adébímpé. I wish them long life in everything they are doing. I wish them success. I wish them greatness in all their endeavors. I love the both of them. More blessing, God's grace, God's love, God's guidance on the both of them. I love.
Tèmi ní Ìfẹ́tómi Animáṣàun. A wá fún wedding Lateef àti Adébímpé. I wish them best of everything. I am happy for them. They are my friends. And Abdulateef, kó bá mi tọ́jú Adébímpé dáadáa o. Anyway, I trust you. Thank you so much and God bless this union.
Mo kí ọkọ ìyàwó, orúkọ mi ní Ọlátayọ̀ Amọ̀kadé aka Ìjẹ̀bú. Mo fi àkókò yìí kí Adédìméjì àti Adémobímpé pé kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn kalẹ̀ lórúkọ Jésù. I love you guys. Happy marriage life. Enjoy your life. Love you. Bye.
Everybody can go now. Thank you very much. Allow the bride to come to her seat.
Orúkọ mi ni Alhaji Adekola Tijani Kamilu Kọ̀ǹpó. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lókè odò, gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti wà ń bí báyìí níbi ayẹyẹ Lateef Adédìméjì pẹ̀lú Mobímpé. A kí yín pé ẹ kú dìde o. Irú oore báyìí kò ní tán lọ́ọ̀dẹ gbogbo wa. A máa ráàánú gbà, àríre bára wa ṣe. December táwa nú ẹ̀ yóò ní díwà mẹ́rù. Iléeṣẹ́ wa Kí la rí gbọ́ lẹ́tọ̀, ètò ní Kí la rí gbọ́, òun ní kẹ́ máa wo Kí la rí gbọ́ lẹ́tọ̀.
Ẹ bá mi gbé Ọlọ́run tóbi. The journey is very, very peculiar when we talk about religion and all of that. And it has been a stumbling block in their way all the while. Shout out to Taiwo Adeyemi. God bless you, my brother. And here we are today. Okay, as a chairperson, I'm supposed to advise them, and then I have a particular word I want to pass to every living creature in this building today. First, Bimpe and Lateef, look at the way the noise is going. Can you see there is noise? You're going to look at each other, you're not going to face anything that requires any noise anywhere in the world. There will always be noise. You guys are supposed to focus on each other. Bimpe, I'm not supposed to talk. I mean, I'm not the person to talk to you in the public. We have said a lot of things together personally when you came to me, both of you. And it gives me joy, great joy, to see this reality happening this Evening and today and for a couple of days now. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí and for who you are and for sharing the testimony with me as well. If your union is the only reason why I wrote that book, I am very, very pleased and happy. And thank you very much. Congratulations. Before I round up, to everyone living creature here, there's a passage in the Holy Book that says, ohunkóhun tí ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti dàpọ̀, kí ẹ̀dá kankan kí ó má ṣe yà wọ́n. When I say ẹ̀dá kankan, when the Bible says that, it means the two of you too. None of you is permitted, both of you, none of you is permitted to separate this union. How much more every other person? So this is a union God has put a hand on, and I pray for you from the depth of my heart. The grace that has found you, that have held you together, will preserve you. And to the hashtag that you have said, Ade Ade Forever. Cheers to Ade Ade Forever. Thank you everyone for listening. God bless you.
Àmọ̀ràn tí mo ní fún wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí ẹbí lè máa not òṣèré, gẹ́gẹ́ bí ẹbí, ọ̀rẹ́ mi làwọn méjèèjì. Mi àti Lateef ti wà láti ọdún gbọ́n sẹ́yìn, bí pé náà ti mọ́ra ó ti pẹ́ díẹ̀. So àmọ̀ràn tí mo gbọ́n wọn ni pé kó ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara wọn, káwọn méjì mọ́ra wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Tí ọkọ àti ìyàwó bá ti ra wọn bí ọ̀rẹ́, kò sí problem fún wọn. Kọ́ ti máa sọ fún gbogbo àwọn èèyàn nìyẹn pé ẹ rí ara yín bí ọ̀rẹ́. Ọ̀rẹ́ méjì máa ń jà, wọ́n á parẹ́, wọ́n á jà, wọ́n á parẹ́, but tó bá ti ní ọ̀rẹ́ pé ìyàwó lélẹ́yìí kí ni.
Alága ètò yìí, nítorí àwọn ọmọ yìí jẹ́ àwọn ọmọ tó dí àsìmí gan. I call them my testimony. My testimony in the sense that I've never done this before, Bimpe, so you will indulge me in my first time of holding a mic. At 48 year old, I got an inspiration to write a book about my husband, my darling husband of 27 years. And I'm like, I don't know how to do this, but through the help of some people, I was able to do that. Upon writing the book, I was going to turn 50. On his 50th was when I wrote it. So I was about to turn 50, and I got an inspiration to turn that book, I call it The Unlikely Oil Merchant, and to make it into a movie. And we started it with the help of Toyin Abraham, my goddaughter. Thank you. We started. In the journey, we were going to cast someone else. That's why I call them my testimony. We were going to cast someone else for the role of the bride. And
Lateef Adédìméjì, ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni, ẹ̀yin ìyàwó ò ní mọ bẹ́ẹ̀dì, obìnrin àbíró, ọkùnrin àbíyè. Ìwò yìí ìgbà tá a tún máa padà wá, àwa ṣe kí ni, àwa ìyá ayọ̀ ọmọ ni. That is to say, ó ti já tọ́pẹ́. I love you so much, my friend. Ọmọ, mo love ẹ bàjẹ́, ọmọ Adédìméjì. You are just too humble for my liking. Ọlọ́run ọba ń gbọ́. Inú mi dùn pé mi náà wà mí lónìí o. Àbẹ́ mọ̀ bó ṣe ń lọ, gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ kan ọ̀rọ̀.
Let's go. 10. I am going to make this very fast. Let's go straight to the perfect number. 7. Adetola, if she's not bending, oh, they're bent here now. And the last number, ladies and gentlemen, 5. Adetola, Adetola, mélòó ni mummy ẹ bí? Mélòó ni daddy ẹ bí? Bímpé, mélòó ni daddy ẹ bí? You know we said that we will do greater than our parents, but you are not doing this. Let's go to the last number, 4. 4 pọ̀, 4 dẹ̀ pọ̀, o bí pé ojú ló pẹ́ sí o, bend this knife. Ladies and gentlemen, if I mention this number and they don't cut the cake, I will go home. I will go home. The last number, let's go. 3, and they cut it.
Aha, aha. Orúkọ mi ni Rukayat Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìbàdàn sinẹ́. Mo ń fi àsìkò yìí kí tọkọ-tìyàwó wípé àlògbó ń tilẹ̀ gbúrúrú o, wọ́n á lora wọn gbó láṣọ lọ. Iṣẹ́ èṣù onídàárín wọn rú, ọmọ aráyò dẹ̀ ní rídìí wọn, inshallah big life. Together forever, Adé Adé forever. Ọtí máa kẹ́kọ̀ọ́ ní